This is the lady I told you about. Unfortunately for us, ó ti ní amnesia.
Ẹkùn patient yìí so now.
Fẹ́ràn mi, ọkọ̀ máa bọ̀ ẹ́ jẹ lọ́jọ́ kan ni.
I regret the day you made my sister. Yes!
Àbúrò mi tó bá sọ̀rọ̀ mi, máa jẹ́ tegun-tegun.
Irọ́ ló pa, ìkọ́ tí ò da ò da, àdẹ̀ nígbà ní ò lè fẹ́ bọ̀bọ̀ yẹn.
Yes, now the journey begins.
Ó ká ẹni tiẹ̀, Ọlọ́run ọba wa lẹ́tà ọ̀sẹ̀.
Lóòótọ́ 500 million pọ̀, ṣé kẹ́ wá pa ògbó yẹn kò kẹ́kọ̀ọ́ fún èmi kò possible torí ìyẹn ò lè dá future mi.
Bó ṣerú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn ṣe wàṣà.
Irú iṣẹ́ máa ń kú ni ẹ ò, ikú burúkú, ikú òṣì, ikú ẹ̀sìn ló wá kú.
Ṣé wọ́n ní tẹ́gùn bá lé ní tí ò bá bá ní ó máa ń dẹ̀yìn lẹ́yìn ẹni? Wọ́n wá poison tea, ó poison pẹ̀lú bread, ó wá lọ gbé fún, thinking that I would not know.
Mi lè poison Àyìnkẹ́ yín, kí ni mo fẹ́ fi kó ẹ̀ ṣe? Tíyàn bá fàgbòfẹ́ egun, ó máa ń jokùn ẹlẹ́ni, aproko.